Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá ní July 1st jẹ́ o, gbogbo ọmọ Yorùbá ẹ wá gbọ́. Ọjọ́ mọ́lẹ̀ gbàgbé ló jẹ́ nínú ìtàn ọmọ Yorùbá pátápátá. Àtọmọ ọkọ àtọmọ àlè, ọjọ́ mọ́lẹ̀ gbàgbé ló jẹ́ o. Ìṣẹ̀lẹ̀ ńlá tí ó ṣe gbàgbé tí ń gbomi lójú tẹrú tọmọ. Àkànbí ó gbomi lójú mi, ó sì ń bà mí lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo bá rántí. Ọjọ́ mọ́lẹ̀ gbàgbé ló jẹ́ nínú torílẹ̀-èdè yìí o, kọ́káyàmálẹ̀ láì jagun abẹ́lé o. Ọjọ́ mọ́lẹ̀ gbàgbé ló jẹ́. July 1st, ọjọ́ mọ́lẹ̀ gbàgbé ló jẹ́ o. Ọjọ́ tẹ́mi méjì sọnù, tẹ́mi méjì sọnù lórí pé wọ́n jàjà gbàrà fún rírun bàbá tó bí wọn lọ́mọ ni. Ṣe bọ́jọ́ yìí ni wọn ò bá pamọ́ yà sọ́lá mọ́lé ìbú owó bàbá dá mi lọ́lá. Ṣebí lọ́jọ́ yìí ni wọn ò bá pa Àdìsá ọmọ aládìkún mọ́lé o. Wọ́n wọlé bí olè lóru ni, ó máa ń gbòmí lójú mi, ó sì ń bá mi lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo ń bá rántí. Dúkìá ń tó bàjẹ́ kò mọ̀ níye. Ṣé tẹ́mi tó sọnù tá ò lè rí gbà padà má ni? Ikú ló yọ àwọn láwo wọn láwo jẹun. Kòkòrò ni ó jẹ́ agbádùn òbí tó gbó, ikú ni ó jẹ́ agbádùn àwọn ẹni tó mú lọ. Ṣé torí wọ́n ń pariwo pé àti Fúlàní fi ń jẹ wá pọ̀ lápọ̀jù lẹ̀ bá ká wọn mọ́lé lórí? Gbogbo lófò ni ó padà wá ṣòfò. Gbogbo ẹni tó yìnbọn pa wọn o. Ẹ ò ní kú síbi tá a sọ yín gbé wà láyé, ọmọ yìí ò ní péjú sí yín láyé. Àdògán lọ lóde lẹ̀ yóò, ó dọ̀rọ̀ àṣàdé ọmọ wọn lóṣogbo nílé ọba àti tẹ́wọ́gbẹ́ja. Àfáfà táyé lọ, ṣe bẹ́gbọ́n olóyè mọ́yà sọ́lá ni. Ọmọ wọn nígbò ọmọ rẹ̀ nílé ọmọ alágbàdo de bọ́dọ̀rọ̀ sọ̀rùn re. Èmi ò lè ní ọmọjọ́kùn kọ́ ọmọjọ́kùn ló ohun tó bá jẹ ládùúgbò ọ̀run ni ẹ mọ̀ bá wọn jẹ. Gbogbo ẹni tó ń lọ́wọ́ nínú ikú yóò. Ọmọ mẹ́wàá tí wọ́n bá bí, ikú apá méjì yá kẹjọ ni. Àrùn yọ pa méjì yọ kẹfà. Méjì ó lọ sódò wọn ní darí wálé mọ́. Wèrèdùn wo kò ṣe bí lọ́mọ. Ọmọ nú ọ̀ka ní ṣekú pa ọ̀ka o, ọmọ nú èrè ní ṣekú péré, ọmọ wọn náà ni ó ṣekú pa wọn o. Nítorí àdógán àtàfàfà fàtàyọ̀ kúkú báyìí jàjà kankan lẹ́sẹ̀ pa wọ́n mọ́lé lọ́jọ́ jọ́sìn. Ìṣẹ̀lẹ̀ ńlá tó gbòmí lójú mi ni ó sì ń bá mi lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo bá rántí. Ẹ pa wọ́n tán, ẹ tún gbókùn wọn náà lọ. Ṣé lórílẹ̀‐èdè yìí àwọn abánisùn káfá nìtàn ya, kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe nígbà tó lórí pé Fúlàní jẹ́ bàbá wa lóko ni wọ́n kú lé lórí? Ó ń gbomi lójú mi, ó sì ń bá mi lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo bá rántí. Àdìsáńdé àbọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba torí kú ọyọ lọ́wọ́ wọn. Ikú tí ọba pa ni tọ́ba sí ní fìlà ṣe bọ́pẹ́ lóye Elédùmarè ọba Àdìsá mo bọ́ dúpẹ́. Ọmọ aládìí ikú, ikú tó yẹ ọ̀pá o, ọmọ ti fọ́ọ̀rù, ọmọ ti lọ. Àrùn tó yẹ kó ṣe ọ́ o.
Ó ti fọ́ọ̀rù ó mọ̀mọ́ ti lọ. July 1st, ọjọ́ ọmọ lè gbàgbé ló jẹ́. Ọ̀pọ̀ ọmọ tí ọ̀pọ̀ ìyàwó tí ọ̀pọ̀ ẹbí ti pátápátá. Eré la pè é, àwàdà la kọ́ ká kún. Ọmọ tí ń lo ọdún 3, mọ́jà sọ́lá ó ti lè padà wálé mọ́. Ẹ ò bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù dájọ́ o, gbogbo àbínú ẹni. Ìdájọ́ Ọlọ́run ọba mi fẹ́ dé tán, tọ́ba mímọ́ lágbára rẹ̀ lórí alágídí inú olórí. Gbogbo èèyàn dájú olórí, ẹ káwọ́ pẹ̀yìn, ọjọ́ ẹ̀san dé tán. Ẹ dẹ́kun àṣẹ tán, ẹ ti gbàgbé àwọn lérí tẹ́ ẹ ṣe gbogbo. Olórí wo la fẹ́ gbàgbọ́ mọ́ lórílẹ̀‐èdè yìí? Kò sí mọ́. Ẹni mímọ́ ti tán o, ẹni èṣù ló pọ̀ lápọ̀jù nínú wọn tí wọ́n ń kówó wá jẹ. Alhaji Fatai, ó di gbére. Ọmọ mọ̀dàrínà kò ìpàdé dojú àlà ò lè rí yín mọ́. Àdògán, ó tún dìjọ́ ẹni bá ń jẹ́ ẹni. Ó ti dìjọ́ èèyàn bá ń jẹ́ èèyàn. Àmọ̀ràn tí yín gbére gbére gbére, àmọ̀ràn tí yín nígbà gbogbo ni. Àdògán ń dákun jẹ́ wáyé ọdẹlé. Ọmọ wọn lójoogbò, ó di gbére. Ọmọ wọn nílé ọba tí tẹ́wọ́ gbẹ̀jà, ó di gbére. Ọmọ ròkè àsálà, ó di gbére o. Ọmọ oníyùn lábẹ́bẹ̀, ó di gbére. Ọmọ ẹ̀gà sunsun ní yàrá ìjà, ó di gbére o. Òṣogbo nílé ọba tí tẹ́wọ́ gbẹ̀jà. Gbogbo Òṣogbo pátá ni wọ́n kù dárò ẹni re. Iwájú tó dojú kọ kó mọ̀mọ́ sọ̀rọ̀, ẹ̀yìn tó fi sílẹ̀ mọ́ bàjẹ́ mọ́ láyé. Àfáà Fatai, ọmọ wọn nígbò ọmọ rẹ nílé ọmọ alágbàdòde. Mùsùlùmí olóòótọ́ oníwìrìdí òdodo ni. Ìrun wákàtí márùn rẹ̀ kéé já létí. Ó di gbére, ọmọ wọn nípò ọmọ rẹ nílé ọmọ alágbàdòde, nílé ọmọ àtàpẹ́tẹ́wọ́nú omi. Ọmọ gègèlè wodò sànyà. Ìsànyà ọ̀rẹ́ ràn bàbá wa ní bàràdì omi kò sí nìkan sí wa lẹ́nu. Ìgbòho, ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho. Ọ̀kan ṣe wá dàbọ̀ dàbọ̀, ọ̀kan ní ká mọ́ rọra, ká mọ́ rọra. Ọ̀kan yòókù nígbà tọ́mọ̀ Gbòho mọ̀ rẹ́ kí ló dé Gbòho mọ̀ rẹ́ sí odi ìgbére. Ó tún dìjọ́ ẹni bá ń jẹ́ ni, ó tún dìjọ́ èèyàn bá jẹ́ èèyàn, ó di ìgbére o. Iwájú tẹ ìdojúkọ kó mọ̀mọ́ sọ̀rọ̀. Àdògán, ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ mọ́mọ́ bàjẹ́ mọ́. Àwọn ọmọ tẹ́ fi sílẹ̀ wọ́n yànjú wọn dòlú ọmọ. Àwọn ọmọ yìí wọ́n sì dirú dìgbà láyé ń bí o. Àdó mẹ́ta ni mo mọ̀ táyé ní tí wọ́n fi tọ̀nà ojú búwó ni. Wọn ò ní tọ̀nà ojú búwáyà àtàwọn ọmọ láyé ń bí. Ọ̀kan ti fọ́ o, ọ̀kan sì tinú rere. Ọ̀kan yòókù ni wọ́n fi tọ̀nà ojú búwó ni. Ẹ̀bẹ̀ lábí ayé kí wọ́n mọ̀ tọ̀nà ojú búwó wọn nítorí wọ́n ti doyin. Ọmọdé kò ní fòyìn sẹ́nu kó rojú o, àgbàlagbà kò ní fòyìn sẹ́nu kó bí wọ́n mọ́ rí. Ọmọdé lórí wọn lónìí kí wọ́n mọ̀ yọ̀ mọ́ wọn ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Kúlíwà láwù fẹ́yìn méjèèjì lóde ọ̀run kó máa bá yín. Gbogbo ohun gbogbo ohun gbogbo ohun tẹ́ fi sílẹ̀ ò ní bàjẹ́ mọ́ láyé. Àdìsá ikú tàǹdì ọkùnrin ogun. Ọbọ̀ lọ́wọ́ ta ọ̀rẹ́ yẹn òdì.
Ìgbà ọdún bí ọdún kan ni wà pẹ́ láyé bí ewé àpẹ́, wà dára lẹ́wà bí ọ̀sùn. Òní kò ń gbé owó torájímọ́ kò ń gbẹ̀mí bí ewé rere. Owó ìwọ̀nlé ajé, owó ní wọ́n lọ́wọ́ rẹ, iyọ̀ ìwọ̀nlé olókun, owó ní wọ́n lọ́wọ́ rẹ. Òjò ṣú, òjò yìn, kò ní kọ́ máa lákàn mọ́ fepo. Àdìsá ó dolú tìrán, àgádágodo tìrán, ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́kú lẹ́nu, ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu, fúnra sáwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tó gẹ̀dẹ̀ ọ̀tá rẹ̀ bá gbé ara wọn ni kí wọ́n máa fi lu kẹ́bọ ọ̀pẹ̀lẹ́bọ àtàtì ọ̀pá lásàsí láyé ń bí.